Àṣẹ́kùbọ̀ àsàlátù fún Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Maulana Amirul Jayshi ighfir li abdika ya haya salati.
Ya Rabbi ya Ghaffar Ghaffar ighfir li.
Àṣẹ bàbá wa àgbà àríbìdé sí ní kalẹ̀.
Salamun alaykum sunnatun nabawiyyatun.
Àti àṣẹ Al-Khalifa Òṣìòyẹmí.
Salamun alaykum sunnatun nabawiyyatun.
Bàbá wa kéwkéwé.
Sunnatun nabawiyyatun.
Maulana Al-Sheikh Abdul Fattah ní ọjà tuntun.
Sunnatun nabawiyyatun.
Jẹ́ kí ẹ́ńjìnì yìí jẹ́ kó gbọ́hùn mi kó ṣe dáadáa mbẹ́.
Ijabatuhu.
Bọ̀ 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 bọ̀. Sírù màkìtù mi ní ṣe kan. Gbogbo tí tó kó kalẹ̀ yìí jẹ́ kó sírù kó sì màkìtù. Kí ló ń ṣe spra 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 ń bẹ̀rẹ̀?
Ijabatuhu faridun.
Maulana Al-Sheikh Abdul Fattah Amir Shabab.
Ijabatuhu faridun.
Bàbá wa Yasin.
Ijabatuhu faridun.
Alfa wa Ọ̀làrúgbó.
Ijabatuhu faridun.
Alhaji Kọ̀mọ́ndà Kọ̀mọ́ndúdú.
Faridun ala kulli muslimin.
Alfa wa Amiru Zakirin ṣé wọ́n ti lọ ní?
Faridun ala kulli
Amiru Zakirin.
Faridun.
Wa Imamu Zakirin. Amiru Zakirin. Wa Imamu Zakirin.
Faridun.
Òkè yín púpọ̀. Alfa wa òkúta gidi.
Ala kulli muslimin.
Alfa wa oníwákà.
Ala kulli muslimin.
Ọmọ ẹ̀yà mi ájì wa mínísítà Abdulkabir Sayuti.
Ijabatu faridun.
Alfa wa ọmọlẹ́kẹ́.
Faridun.
Ẹ má bínú.
Faridun.
Èrèdí ẹ̀ ń bẹ lẹ́sẹ̀ mi ni sírò lè màkìtú mi tóbi púpọ̀ ni.
Ala kulli muslimin.
Alfa wa Balógun.
Ijabatuhu faridun.
Gbogbo èèyàn afa ńláńlá tí ń bẹ níkàlẹ̀ ní mo kí.
Ijabatuhu faridun.
Alhaji wa Lukumanu Ajísáfẹ́.
Faridun.
Alhaji tuntun náà ni.
Faridun.
Ajísáfẹ́.
Ala kulli muslimin.
Olóko mi afa Ọláyínká àjọ wọlé ni.
Ijabatuhu faridun.
Aha.
Ijabatuhu faridun.
Bàbá wa Sheikh Labibu mo kí i.
Faridun.
Fọ́ọ̀rì. Fọ́ọ̀rì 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 fọ́ọ̀rì. Fọ́ọ̀rì náà mbẹ́mbẹ́ yẹn.
Faridun.
Báhájà mbẹ́mbẹ́.
Ala kulli muslimin.
Alamini mbẹ́mbẹ́.
Ala kulli muslimin.
Ẹ dákun ẹ̀jẹ̀ ayé wà nábì lẹ́ẹ̀kan náà kó lọ sókè.
Ijabatuhu.
Gbogbo èèyàn afa ńláńlá tí àsìkò gbà mí láti máa dákun ẹnìkọ̀ọ̀kan mo fà nábì Muhammad kì í.
Ijabatuhu.
Àlùfáà wa ìmáàmù Amínà náà mo yá wọn náà lẹ́ẹ̀kan.
Ijabatuhu.
Àlùfáà wa Kájọlà.
Faridun ala kulli muslimin.
Gbogbo yín náà ni mo fà nábì Muhammad kì í.
Ijabatuhu faridun ala kulli muslimin.
Àlùfáà wa Muhammadu Jami Aribidesi lónìí ni mo mọ bàbá.
Ijabatuhu faridun.
Gbogbo àjọ kájọ tí bàbá àgbákò bá dá yóò kó èrè rẹ̀ lára ọmọ rẹ̀, ọmọ rẹ̀ náà ó di òfu ọmọ.
فرد.
Ó lè pẹ́, ó lè kìí jẹ́ wá pẹ́ mọ́ nísìnyí.
على كل مسلم.
Ọlọ́run máa fi dé. Àfáwọn ayára mẹ́mẹ́.
إجابته فرد.
Sàyótì.
فرد.
Àlùfáà kọ́nfàyẹ̀kùn.
إجابته فرد.
Ajíwá Sùlẹ̀mánù.
فرد.
Òsì òyẹmí. Wọ́n máa pẹ́ lómi ló sí òyẹmí, ìdún máa wá rìn bí agbádá rẹ̀ káàkiri.
فرد.
Ẹ ti mọ̀ pé òsì gangan ló yẹ ẹ̀wọ̀n.
على كل مسلم.
Kò rí bẹ́ẹ̀ fún kọ́nfàyẹ̀kùn gbogbo gbà tónítóní ni.
على كل مسلم.
Àwọn olólùfẹ́ nù. Ajíwá Suleiman. Ajíwá Ajẹ́tùmọ̀bí. Ají Murtala. Olóríire lónìí.
إجابته فرد.
Alhaji wa Abdul Mumini.
فرد.
Ọmọ sẹ́kìnì. Ọmọ Sirul Makitumi.
فرد.
Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ó débẹ̀ ó dẹ̀rọ̀.
على كل مسلم.
Ẹ̀yọ̀bọ̀ ànábì kẹ́yìn náà lọ Mọ́kà lọ́dún tí ń bọ̀.
إجابته
Àwọn ìyá wa yòówù ànábì o.
على كل مسلم.
Ẹni ìyọ̀bọ̀ ànábì rẹ̀ bá lọ sókè dáadáa, wọ́n múra tá a fi ṣe mọ́lúdì ní àjò lọ ni.
إجابته فرد.
Àlùfáà wa
على
alágúnmu.
إجابته فرد.
Àlùfáà wa ọ̀rẹ́. Àlùfáà wa Bàtúrè.
إجابته فرد.
Alhaji Abdulgani. Inú mi dùn púpọ̀ lónìí.
إجابته فرد.
Wá sí yẹn ọ̀pọ̀ púpọ̀.
إجابته فرد.
Àlùfáà wa òsì òyẹmí
فرد.
ni wọ́n pè mí.
إجابته فرد.
Amiru Zakiri.
فرد.
Wọ́n ní olóríire ni Alhaji Abdulaziz Sirul Makitumi.
جمال الشكل مطلوب ولكن جمال الروح يا صاحي أهم.
Ó ṣeun tó yí wò. Bàbá wa lọ́jà tuntun, bàbá fẹ́ dá ọ̀rẹ́ gidi mọ̀, yóò sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ fún ọ wò lẹ́yìn láti fi mọ̀.
جمال الشكل.
Bẹ́ẹ̀ bá fẹ́ dá olóríire mọ̀ láyé, yóò sọ̀rọ̀ ẹlòmíì fún ẹ wò nígbà tó sí ń bẹ̀.
جمال الشكل.
Dédé ìrù ahọ́n tẹ́nìyẹn bá fi sọ̀rọ̀ yẹn ló fi mọ̀ bóyá olóríire lẹ́ni yẹn àbí olórí ẹlẹ́dẹ̀.
جمال
Ẹ kàn rí lérí ẹlòmíì, erí gidi lẹ́pẹ̀ eré ẹlẹ́dẹ̀ ni.
جمال الشكل مطلوب ولكن.
Ahọ́n tí kò ń fa ẹ̀kún nù fi sọ̀rọ̀ fún mi ní òní iná. Gbogbo nǹkan ni mo wá pàtì lásìkò díẹ̀ tí mo ní láti fi wá bíbá yìí.
جمال الروح.
Máma jó jásí pé oore oore ìwọ nìkan ni kó oore ó máa jẹ́ títí ẹ òró oore ru ẹlòmíì. Bó o bá ń ro oore kó jẹ́ títí ẹ ní gbogbo ìgbà tó òró oore ru ẹlòmíì. Gbogbo orú ìran oore tọ́lọ̀ ń bá léwu lẹ̀ kó ṣe fún oore ẹ̀dẹ̀ ní ọ̀padà jẹ́.
إنما الإنسان يولي محسنا.
Kún fàyẹ̀kùn. Mo kí kún fàyè kúnnù púpọ̀. Gbogbo bí ọba ti dá alẹ́ ti máa rí kún fàyè kúnnù ẹ̀ ní rí kún fàyè kúnnù bí tí ọ̀dà.
إنما الإنسان.
Mo wá bá Sirul Maktumi. Mo bá Sirru, mo bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀.
الحمد لله.
Lórí oore tó ṣe lónìí.
الحمد لله.
Tọ́lọ́run ò fi sọ yín ní ókọ̀ bú. Torí bọ́lọ̀ ń bá ṣoore ńgbà míì. Tọ́lọ̀ ń bá ṣoore nígbà míì. Oore lèyàn ó pè é, àmọ́ gbẹ̀yìn rẹ̀ àgbákò àtẹ̀kún àtòfò ni.
لا يراد الحاصرين.
Tọ́lọ́ ní kí àwọn tẹ̀rán lọ Mọ́kà ó lọ Wọ́n bọ̀ ọ́ re.
لك الحمد.
Torí pé ó di rere ni òjá yóò mọ̀ pé ìdàkejì rẹ̀ àdánwò ni bọ́lọ̀ ń bá gbé e dé.
لك الحمد.
Kí làwọn èèyàn fẹnu wọn sọ bí nǹkan bá bọ́ sí bá mi?
لك الحمد.
Òun náà ni wọ́n lọ ni wọn ò déhùn ẹ̀ máa ń tó fi wọ́n ṣe.
لك الحمد.
Pàápàá lórí àwọn àfáà ẹ̀ mọ̀ bí ó ti rówó.
لك الحمد حمدا.
Ẹlòmíì ó sì máa fúnra rẹ̀ ní wàhálà pé bó lẹnìkan ti ń rówó, bó lẹnìkan ti ń rówó, bàbá tiẹ̀ ó sòsì kú ni.
لك الحمد حمدا لا يعد لعاصره.
Bẹ́ẹ̀ bá lóun fẹ́ wọn tí ń sọ̀rọ̀ nínú rédíò, yóò bà rédíò rẹ̀ jẹ́, tẹlòmíì ó sì máa sọ̀rọ̀ lọ.
أيوصل
Torí pé Ọlọ́run ṣe é ní rọrùn báyìí, mo fẹ́ kẹ́ ẹ dú ọgbẹ́ kankan ju èyí tá à ń dún yìí ní gbangba lọ.
حمدنا.
Tí ẹ̀dá bá manú rò dáadáa, yóò mọ̀ pé oore lọ́lọ́run ṣe fún yín pé àwọn tẹ́ ẹ ní kí wọ́n lọ Mọ́kà, wọ́n lọ láyọ̀, kódà wọn ò ní rò pé wọ́n jẹ́ ìyàwó rẹ̀.
حمدنا لأن الحمد.
Wọn ò ní jó, wọn ò ní rò pé oore lẹ́sẹ̀.
لأن الحمد.
Wọ́n ní wọ́n sì lọ, wọn ò dé. Ẹ máa ń tó fi wọ́n ṣe, ó fi wọ́n ṣe tutù ni.
لأن الحمد لله واجب.
Ẹ dákun, gbogbo àwa tá ń dé, ẹ dákun, ẹ lọ wá bìkan jòkó lẹ̀ sí. Mẹ́sẹ̀gì yẹn ò pọ̀ púpọ̀.
حمدنا لأن الحمد
Àwọn alájà, ẹ lọ jòkó lẹ̀, káwọn èèyàn máa ẹ lọ jòkó, ẹ lọ jòkó.
لله واجب.
Láyé tí mọ́kàdéyẹ tó dì í. Sírùl Maktum.
إلينا من الخيرات.
Láyé tí mọ́kàdéyẹ tó dì lè kó adúrú àwọn èèyàn yìí lọ Mọ́kà.
إلينا من الخيرات.
Tó bá wá yíwọ́, bàbá wa lọ́jà tuntun, bàbá wa yà sí. Tó bá yíwọ́, wọ́n ní ẹ̀rá dúró owó tó kó kalẹ̀ ni ó ti máa tí ó fi wọ́n ṣe lọ́hùn náà lójó yíwọ́.
حمدنا لأن الحمد.
Mo kì í kú oríire. Eléyìí tí mo ń sọ yìí lọ́dún tó lọ ni èèyàn kan tó súnmọ́ mi dáadáa lẹ́fi dúpẹ́ gidi, ẹ dúpẹ́ gidi. Kò rán yàn, àwọn èèyàn rán yàn pé èèyàn kan jẹ́ ìyàwó yàn àbí èèyàn kan súnmọ́ yàn o, àbó jẹ́ bí yàn o.
حمدنا لأن الحمد
Àìmọye oore tí padà di bí mọ́ yàn lọ́wọ́.
لأن الحمد لله واجب.
Ó tọ̀ wọ́n àwọn mẹ́fà lọ́dún tó lọ, èèyàn mi ló ń tọ̀hún, ó sì rán àwọn mẹ́fà lọ Mẹ́kà, àwọn méjì sì kú sọ̀hún.
إلينا من الخيرات.
Kó tó dé Nàìjíríà padà, kò sí tí wọn ò sọ tányányá.
إلينا من الخيرات.
Ìrònú tí wọ́n ń sọ sí wọn ní kó lọ́ọ́ lò wọ́n ní ìrònú náà lọ padà pa ẹni ọ̀ràn yẹn lọ Mẹ́kà.
إلينا من الخيرات.
Sírùl Maktum, oore yìí pọ̀.
إلينا من
Kò dẹ̀ pọ̀ náà kè pọ̀ lójú olòṣì ní olòṣì tí máa ń rò pé oore pọ̀.
حمدنا
Dàfídò Dàfídò ló ṣe tó ṣe ń jẹ́ òní ìwọ̀n ni tí ò tó ọjọ́ orí ẹnìkọ̀ọ̀kan náà, àwọn àbúrò tí ń tẹ̀lé wa, ẹnìkan ò ní wádìí ibo ló ti rówó.
لأن الحمد.
Bálálà fún àbáwá ríre ṣe tí ń rà àánú gbà, wọ́n lọ sẹ́sọ́ sẹ́gbẹ̀ẹ́. Bábá léèyàn sẹ́sọ́ sẹ́gbẹ̀ẹ́, wọ́n náà lọ sẹ́sá láńdáwò kárì.
لله واجب.
Sírùl Maktum, oore yẹn pọ̀ tọ́lọ́ ń ṣe.
إلينا من الخيرات.
Oore yẹn pọ̀ tọ́lọ́ ń ṣe bí ń bá rí báyìí fún olóríire ọmọ kan, ẹ lọ wo àjọ wo làwọn méjèèjì tán bí dá.
إلينا من الخيرات.
Òṣì àti òfò táwọn tó bí ẹlòmíì kúlé lórí, òun ni ò ní jẹ́ kí òṣì àtòfò kúò lára ẹlòmíì náà títí tóun náà fi kú yóò tó fi lé lọ́mọ. Yóò tó fi lé ọmọ lọ́wọ́.
إلينا من الخيرات.
Ọpẹ́ ni mo bá yín dú. Mo kó àwọn èèyàn lọ Mọ́kà lọ́dún tó lọ, mo ṣẹ̀ṣẹ̀ tún wá mú tẹ̀sùn bọ́ ọpẹ́ lọ́tọ̀.
حمدنا.
أمدنا.
Àwọn èèyàn mélòó kan náà lọ lọ́dún yìí, àmọ́ mi ò expose ẹ̀.
أمدنا.
Wèrè làwọn èèyàn púpọ̀ báwọn.
أمدنا.
Níwọ̀n ni kéèyàn ó fi oore hàn ẹni tí wọn ò róore sínú ayé ẹ̀. Ìwọ̀n ni kó máa fóore hàn ẹni tí ò róore ṣe nínú ayé rẹ̀. Tó o bá ń fóore hàn ẹni tí ò róore ṣe nínú ayé rẹ̀, tó o sì mọ irú àwo lẹni yẹn kọ sọ́lọ́hun. Ẹlòmíì ní ọkàn tó dọ̀tí, bó bá ti rorò kúrò báyìí ń tó fi hàn wọn náà bàjẹ́ ni.
أزنور في كل حال سرمدا.
Kó bẹ́ẹ̀ kú. Oore yẹn pọ̀ púpọ̀. Èyí yá, ẹ̀yin náà dúpẹ́.
أمدنا.
Kọ́lọ́ ní ẹ lọ ẹ bọ̀, èèyàn kan wà láwọn ò lè fẹ́ àfà.
لأن الحمد.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ta ni ń báyàwó ìyàwó sọ̀rọ̀ kó bẹ́ẹ̀ jàre àfà.
لأن الحمد لله واجب.
Ó lè fẹ́ wa kì kí ló dé tó ń ṣe tó ń fẹsẹ̀ halẹ̀?
إلينا إلينا من الخيرات.
Ọ̀rọ̀ láwọn ìyàwó sírù ni. Káì káì.
إلينا من الخيرات.
Àtúnwá gbé sábàkà sí rí.
إلينا من الخيرات.
Àwọn ọ̀tá yín ti ṣe rí ibú láti jẹ́ tẹ́ ti lọ. Wọ́n sórí ibú òun láti gbà tẹ́ ti lọ tẹ́ tó fi dé, wọ́n sórí ibú yẹn lọ́wọ́.
إلينا
Ìta tó ń ṣe yín náà báyìí, orí ibú tó ń bá wọn báyìí títí nìsín.
إلينا من الخيرات والبركات.
Àwọn náà lè fẹ́ àfa, ò lè fẹ́ àfa kì.
إلينا من الخيرات والبركات.
Ntọ́ da lọ́dọ̀ àfa rẹ̀ ti rí.
إلينا من الخيرات
Kọ́ yanjú. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n máa pèèyàn ní sírù ní màkìtú mi kò ní máa wábi tí ó dà tí ó máa tú mi rẹ̀ sí.
إلينا
Bẹ́ẹ̀ kọ́ ni. Wọ́n máa ń pèèyàn ní sírù ní màkìtú mi. Ó gbọ́dọ̀ ríbi tí ó máa ṣe tùtùtùtù sí.
إلينا من الخيرات.
Sírù ní màkìtú mi yìí nǹkan ọ̀ya nǹkan púpọ̀ fà.
إلينا من الخيرات.
Ìyàwó méjì àti ẹ̀gbọ́n sírù ní màkìtú mi kan. Ṣé ẹ mọ̀ pé bí sí báwọn ìyàwó yìí ti dé nísìnyí?
إلينا من الخيرات.
Sírù. Àfi sírù yìí, àfi kéèyàn ọmọ tí ń jẹ́ sírù sọ́tọ̀ ní sírù, ọ̀tọ̀ ní záàtù, ọ̀tọ̀ ní sọ́ọ̀hìbù sírù.
إلينا
Kọjọ́ra wọn, hunaka al-farqu baynahum.
من الخيرات.
Àṣẹ sírù ní sírù, sírù ní sírù, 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 sírù.
إلينا
Sírù wa màmá ọ̀rọ̀ àwọn ìyàwó méjèèjì lọ Mákà pé tọ̀tọ̀ ẹ lọ bá ń bẹ lọ́hùn pẹ̀lú àwọn eléré ibú tí wọ́n ń fẹnu bómi kiri yìí.
من الخيرات.
Ẹ lọ rìn ní rẹ̀ sírù wa dé, àwọn ìyàwó méjèèjì náà wá dé.
إلينا من الخيرات.
Mo wá wojú sírù jẹ́ onígbà mo rí sírù, mo rí bó ti yàtọ̀ sí tòní.
إلينا من الخيرات.
Sírù ti ń tún nǹkan ń tún nǹkan.
إلينا
Túmì túmì. Tó bá wù yá kọlu kóòkì, tó bá wù yá kọlu fanta.
من الخيرات والبركات.
Bọ̀ ẹ sì ní pé kóòkì àti fanta rẹ̀ ni.
إلينا من الخيرات.
Èwo ló mú kóòkì ń gbogbo ìgbà, á máa pààrọ̀ rẹ̀ ń gbogbo ìgbà.
إلينا من
Bá a bá mú bá mú bá mú kóòkì díẹ̀ kó nù fanta díẹ̀.
إلينا من الخيرات.
Kò sí tí máa jẹ́ níyàn ogun bá a bá ń gun tọ́ dáńtà máa gun tẹ́ta náà nulẹ̀ o.
إلينا من الخيرات.
Tẹ bá rà fáà mi tó tètè sáláwọ̀ kò rí tọ́ dagun ni o.
إلينا من الخيرات.
Sírù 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 ọ̀pọ̀ sírù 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 pọ̀pọ̀ sírù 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 sírù
إلينا سيرو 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 سيرو
sírù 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 alimakitu
سيرو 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 سيرو
sírù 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 sírù
سيرو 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 سيرو.
sírù alimakitu mi pọ̀.
إلينا
Bí wàá bá pọ̀ tó ọba rẹ́ni tó pọ̀ náà sọ pé pọ̀ bọ́ ọba rẹ́ni tó pọ̀ tó ní ọ̀pọ̀ wọn náà padà kéré ni.
إلينا من الخيرات.
Mínísítà tí wàá lórí ni.
إلينا من الخيرات.
Èèyàn fẹ́ èèyàn kọ́ Ọlọ́run ti gbé síbẹ̀.
إلينا من الخيرات.
Òun tún wá jọ́mọ ẹ̀yà tèmi. Ẹ̀jẹ̀ mi kọ́ á.
إلينا من الخيرات
Àṣàyúntì gbogbo bí ó bá ti dá lẹ́tì máa rí sàyúntì.
والبركات.
Ẹ̀yin ìyàwó mo wá kí yín wá sí ti ń ṣe fún yín, Ọlọ́run ò ní ṣe yín lóbìnrin tí ń pa ọkọ.
إنما الإحسان.
Kò sírú oore tẹ́ lè ṣe fóbìnrin tó ẹ̀ ṣe náà ni.
إنما
Ìjọ tí ń bá ń dùn náà ni wọ́n ní ń dùn. Ìjọ tó bá kù díẹ̀ káàtó, wọn ò ní rántí oore àná mọ́. Ẹ má jẹ́ bẹ́ẹ̀.
إنما الإحسان.
Gbogbo obìnrin tí bá gbàgbé olóore rẹ̀ tó jọ́kọ̀ àlùbáríkà rẹ̀ tí ò ṣe rere mọ́, wàláhì súnmọ́bìláì ń béèrè parun fọmọ rẹ̀ tó bá bí ni.
أحسنوا في كل حال سرمدان.
Ẹ má mú páàsì ọkọ yín kalẹ̀ láburú.
أحسنوا في كل حال سرمدا.
Ó ń gbà mọ́ débẹ̀ bàbá wa Alájí àgbà ń wọlé bọ̀.
أحسنوا في كل حال.
Bàbá wa Alájí àgbà tòní.
سراج العلم.
Ó ṣeun tọ̀ yìí wò.
أدبي الكمال. وفخر العلم. آدمنا يا لوري أما كتب البلاد بلا مراع. وثالثهم
Bàbá wa Alájí àgbà ni wọ́n wọlé yẹn.
يوسفنا لأباد ورابعهم
Àti bàbá wa Lágége.
سراج العلم.
Bàbá ajé tó máa bí.
أدبي الكمال.
Gbogbo ọmọ kéwú tó bá fẹ́ sòrí ire kó má yà àwọn bàbá yẹn lọ́tọ̀ọ̀tọ̀.
وفخر العلم.
Bàbá mi ni bàbá mi, bàbá wa ni Àlàlórí, bàbá wa ni Àlàádàbí.
وفخر العلم.
Wọ́n fàkàrò lẹ́yìn mi Ádámù náà.
العلوري. وفخر العلم آدم العلوري. وما كتب البلاد بلا مراء. وثالثهم وثالثهم
La Yusuf
أبادي. وثالثهم لا يوسف لأبادي.
Ìlọrin ti dá bọ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kó má lọ. Ìlọrin ti dùn.
الكمال.
Sirajul ilmi adabiyyul kamali.
وفخر العلم آدم العلوري. وفخر العلم آدم العلوري. وما كتب البلاد بلا مراء. وثالثهم
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹjọ́ ẹjẹ́ rí bàbá wa ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
أبو بكر صديق. أبارك قوم
Sálùlẹ̀ àrèfínà.
أبارك قوم
Ọ̀rẹ́ mi ní wọlé wọ̀nyí, ọkùnrin Ọlọ́run. Ọkùnrin Ọlọ́run. Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi. Àlùbọ́sì mi. Ìjọba ẹgbẹ́ mi. Àwọn ọmọdé mi. Àlùbọ́sì mi. Bàbá wa lé kéwú. Olóṣùn. Bọ́bọ̀. Ají tuntun. Ajísafẹ́. Alájì tuntun Ajísafẹ́ náà tó ní ìyàwó àlùbáríkà lọ́mọ́dà. Àdúgbò lọ́dẹ̀ jẹ́. Alhamdulillah. Kò ní bàjẹ́ yóò máa dá sí i. Bọ̀ dákun díẹ̀ díẹ̀. Ó fọ́ ẹ̀kọ́. Àbá Adétúnbọ̀ ní gbádùn orin náà púpọ̀. Bàbá wa. Àgbárí gidoma tájúlẹ̀ àrífínà. Àgbárí gidoma tájúlẹ̀ àrífínà. Àgbárí gidoma tájúlẹ̀ àrífínà. Ajiwa Alkosimi, channel of success. Inú rẹ̀, inú rẹ̀. Amọ̀dé ní bókàtí. Bọ̀ bọ̀ bọ̀.
Muhammad. Ẹ dákun, ẹ bá mi yòbó ànábì, mo fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú kan.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, ẹ jẹ́ kí bàbá mi ó rí mi.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa Aláàjì àgbà. Ọmọ rẹ, ẹjọ ẹjọ ẹjọ, mo fà nábì Muhammad bẹ̀yìn. Ọmọ rẹ, ọmọ àlùbáríkà tó fẹ́ soríire bí àwọn bàbá yẹn ò gbọ́dọ̀ yí àwọn sọ́tọ̀.
سراج الكمال.
Tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n máa ń ya àwọn àgbàlagbà sọ́tọ̀, àwọn ẹni rẹ kankan òbí wọn ni.
سراج العلم.
Bàbá wa là lórí.
أدبي الكمال.
Bàbá wa Shehu Kamaluddin Al-Adabi.
أدبي الكمال.
Gbogbo wọn fáàrí wa ni wọ́n nílọrin.
مفاخر العلم.
Gbogbo àwọn táwọn náà bá fẹ́ lálùbáríkà tá a fẹ́ dàbí wọn, àlùbáríkà wọn ni ẹja máa wá, ẹ má sọ̀tàn wọn mọ́.
مفاخر
Bẹ́ẹ̀ yẹn bá ń sọ̀sọ́kúsọ nípa àwọn bàbá wọn ni wàláhì kò ní rí oríire ṣe láyé.
مفاخر العلم آدمنا الإلوري.
Ẹ wo orú jòkó yìí, bàbá tó wá jòkó tì wá.
وما كتب البلاد بلا مراع.
Maulana Al-Khalifatul Yawm.
وما كتب البلاد.
Bàbá wa Sheikh Abdul Qadir.
وما كتب البلاد.
Ọkọ̀ náà tiẹ̀ bù háyà púpọ̀.
وما كتب البلاد.
Ọkọ̀ náà ó pọ̀ púpọ̀.
إلهي بمحي الدين.
إلهي إلهي بمحي الدين مولى العناية تفضل علينا بالرضا والكرامة بحرمة عبد القادر الجيلاني الذي له رتبة تعلو على كل رتبة، إمام همام حاكم متصرف وتصريفه من قول حي وميت. أمري بأمر الله، إن قلت كن يكن فكل بأمر الله